Thank you guys for coming. Ní tí a fẹ́ ṣe báyìí, ṣe bí ẹ ti ka script yẹn dáadáa? Thank you. Mo sanwó ẹ̀yin méjèèjì o. And you, o gbowó ẹ̀ sá lọ ni. So wá wá láti revenge. Thank you. Well done, well done. Thank you. So tó bá ti, thank you, thank you, thank you. Tó bá ti wá báyìí, ó fẹ́ wá take revenge yìí, á shoot ẹ ní forehead. Then wàá kú. Wàá make it real gidi ni o. Mi ìfẹ́ ó ṣí, mo sanwó yín o. Thank you guys. So can we have it? Thank you. Let's have it. Action.
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day.
Hey, Alpha nigga, wèrè ni ẹ o. No, tell me, wèrè ni ẹ o, sọ lórí gan ẹ, o sọ lórí gan. Ṣùgbọ́n bí wèrè ni ẹ, o tún wá kọ lẹ́tà fún yàrá yẹn sí màá lè wá ṣe kí ni, màá fi àyẹn jẹ́ tààtà. No, ẹ sọ pé kí n ó ṣe máa ṣe fi jẹ, ó ṣe máa ní kí n calm down, ó ṣe máa ní kí n calm down. No, tell me, àjọṣe business to business àbí 50-50 àbí no shaking? Ó dẹ̀ gbáwó tiẹ̀, ó lò, ó tún lo tèmi náà, ó lò mọ́ra wa.
Mo sáré lù fún pẹ̀lú máa fún ẹ padà náà, wáyé tó ṣe báyìí.
Wow, no problem. Wo òpòwé láyé, wàá lọ nà ọlọ́run ní ló fi ó yẹ ẹ̀sìn.
Cut, cut! Kí ló ń ṣe é tó ń ṣe bí àbòkí báyìí? Ṣé mi sanwó ẹ̀ ni? Sákúdá ìyá mi ẹni. Kí ló èṣù lè yáta ni lò? Ṣé o rí pé ìbọn oníke ló wà lọ́wọ́ ẹ̀ ni?
Ìgàn ni náà, kò lè yin.
Kí ló ń ṣe? Ta ló mú gàyè wá sórí set? Ṣé mi sanwó fún ẹni? Gbogbo ṣe ṣe rádaràda. Ẹ mo lè yàn shoot ẹ, then you will go down, you will make it real. Gbogbo ṣe wọ́n ṣe rádaràda.
Kò lè kú náà, kò lè yin.
Wo next n ta fẹ́ shoot báyìí, I want you to make it real. Mi ìfẹ́ ó sì tó ń ṣe, kí ló ṣe ẹ́? Ẹ́ and continuity from wàá gbowó láyé, wàá lọ ná lọ́run. Thank you. Make it real.
Hey!
Action.
Wàá náwó, wàá gbowó láyé yìí, ṣó yẹ ẹ̀sìn, wàá lọ lọ ní ọ̀run, ó yẹ.
Mo gbọ́.
Òkú wà dẹ̀ kú ní kọ́ọ̀tù. Kí ló ṣe é náà? Wèrè ní bọ́bọ́ yìí. Ayé ìgbà mi ẹ̀yìn. Ṣé mi sanwó fún ẹni?
Ìbọn ní kí o pariwo
Ládàládà ti pọ̀ ju o. Olòṣì ní ẹgbẹ́ mẹ́sàn-án.
Lórí ìbọn ní ke.
Ó kàn wá ń ká lólo.
Ṣé ti yìnbọn fún ẹ rí?
Lórí ìbò ní ké.
Ọ̀daràn, ọ̀daràn ní ẹjọ́ Ó ti ń dì ẹ lè fọ́ létí kan tó bá ṣe rádaràda next time.
Director, ó ń disturb tèmi o.
Mo kú o.
Idiot, òṣì, ọ̀daràn.
Mo kú o.
You know, mo ti sanwó fún ẹ o, má wàá land síbi tó fẹ́ o.
Wọ́n sọ fún mi pé èwọlé wọn ni.
Wọlé wa ni.
Èwo lé yín ni orí ẹ ti dàrú. Do or die lélẹ́yìí.
Ìwọlé oṣù wa ń ṣe fíìmù.
Mi lè gba refund lọ́wọ́ ẹ̀, wá shoot eléyìí dandan dandan. O ti wá sórí set mi, wà á dẹ̀ shoot ẹ̀. Àjẹbẹ́ màá ní káwọn boys wá ná ẹ pa. Idiot boy. Thank you. Let's have it from continuity from wàá gbowó yẹn láyé, wàá lọ nà lọ́rùn. Ó ti yẹ. Shoot him, then you go down, you make it real.
Bóyá kí mi wá ṣe irú.
Kò wá ṣeré, olòṣì ni ẹ. Mo sanwó ẹ̀ náà, mo dẹ̀ fún ẹ script láti ìgbà tó ti ń ka script. O wá fẹ́ sí dúró báyìí. Idiot ni ẹ.
Set ló fẹ́ máa change.
O dẹ̀ ti dáràn. Ṣé wàá ṣe lè wàá shoot ẹ o? O shoot ẹ báyìí, ó ti dáràn o.
Director ti ń para tí ẹ báyìí.
Tó o bá ti shoot ẹ lẹ́ni tiẹ̀ ti ta. Thank you. From wàá gbowó yẹn láyé, wàá lọ náà lọ́rùn. Shoot him. Let's have it. And action.
Guy, so yẹ́sì, wàá gbowó yẹn láyé, wàá lẹ́ lọ lọ́rùn, èmi ó sọ fún ẹ tẹ́fẹ́ jẹ̀bi.
Èmi máa sá lọ.
Jesus.
Èmi máa gbà wá sí ìtura. Sá lọ màá ní ta.
Director lè lélẹ̀ wa. Kò sí ẹ̀yẹ wa.